Ìdojúkọ oníranànran tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń kojú lórí ìlànà àyípadà owó náírà àti ẹ̀dínkù kíkó owó náírà ká ti yí padà bí ara ti ń tu àwọn ọmọ orílẹ̀-èdè yìí díẹ̀díẹ̀ nípasẹ̀ ìpèsè owó náírà àtẹ̀yìnwá àti tuntun eléyìí tí Ilé-Ìfowópamọ́ Àgbà orílẹ̀-èdè yìí ti pèsè rẹ̀. Àwọn olùgbé ìlú Abẹ́òkúta ni wọ́n fi ìdùnnú wọn hàn sí ìgbésẹ̀ yìí, tí wọ́n sì tún béèrè fún ọ̀pọ̀ yanturu owó náírà náà kí ìdúnàádúrà lè rọrùn padà bíi ti àtẹ̀yìnwá.
Ti yàtọ̀, tìsín ti yàtọ̀, ó ti yàtọ̀ títí tẹ́lẹ̀ yẹn, because tá a bá wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látàárọ̀ dalẹ́, àní rí anything, àtúníríbi wọlé náà.
Wọ́n túbọ̀ bá wa ṣe kó rọrùn jù yìí lọ o, ó sì tight díẹ̀ o. Kán bá wa ṣe kó túbọ̀ rọrùn, ká máa rí iná, ká máa rí lò, ká máa wọ báǹkì, ká lè máa ra àwọn oníṣòwò, ká lè máa rí bí 200,000 ká máa gbà, ká máa fi ṣòwò.
Bákan náà lọmọ ṣorí lọ́dọ̀ àwọn oníṣẹ́ tó ń báni gba owó jáde nínú àsùnwọ̀n ní ìrọ̀rùn, ìyẹn POS, yàtọ̀ sí bí ó ti jẹ́ pé 100 náírà ni wọ́n ń gbà lórí 1,000 náírà. Àwọn òǹtajà lóbìnrin àti lọ́kùnrin fẹ́ kí ìjọba túbọ̀ kó owó náírà náà jáde.
Ti yàtọ̀ gbìyànjú kó túbọ̀ yàtọ̀ síra fẹ́ o, torí wọ́n sì fẹ́ máa gbé tàǹsíkúwà yẹn lẹ̀ pé àdẹ̀fẹ́ gbà o.
Ṣé bí tí bá ṣe nìyẹn pé àti òdì yẹn àti inú ìta nínú nìsín yẹn, kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ó ti ń wálẹ̀, tí mo kí wọ́n jẹ́ kí kíní yẹn máa tẹ̀síwájú lọ báyìí, kí wọ́n fẹ́ anybody ní owó tó fẹ́ gbà.
Central Bank ní láti ṣe sí ju bó ṣe ń ṣe lọ, kí wọ́n dẹ̀ bá àwọn báǹkì sọ̀rọ̀, kí wọ́n fún wọn lówó sí, kí wọ́n tẹ owó sí, owó tuntun sí. So bó ṣe ń ṣí ní weekend yẹn, ó dáa kó ṣe bóyá fún bí oṣù kan.
Ilé-Ìfowópamọ́ Àgbà orílẹ̀-èdè yìí ti ṣàlàyé pé òun ti pín 20 bílíọ̀nù náírà káàkiri ilé-ìfowópamọ́ orílẹ̀-èdè yìí fún ìrọ̀rùn ìdúnàádúrà. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.